Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kàn o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Olómi Ọgbọ́n, ètò mú ilé kan ní.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kàn o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́rà kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Ẹ jẹ́ máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Olómi Ọgbọ́n TV wípé ẹ kú dédé àkókò yìí. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ sì retí tẹ fi ń gbọ́ wá ò ní di láṣẹ ọba mi òkè. Ṣe rí ọ̀rọ̀ kábíyèsí Aláàfin Ọ̀yọ́ àti gbogbo tí ń ṣẹlẹ̀ ní agboolé lọ́balọ́ba tó ní ṣe pẹ̀lú Aláàfin Ọ̀yọ́? Ẹgbọ́n náà nínú bàbá Lájí Abbas tí wọ́n jẹ́ tí wọ́n pe tí wọ́n pokàn oyè wọn ní Ààrẹ Òǹpìtàn àti Ààrẹ Almoruf, àwọn méjèèjì, ta ló ń dá yánpọnyánrin lẹ̀ gangan gangan? Ta ló ń fa wàhálà yìí gangan láàrin àwọn méjèèjì yìí? Nítorí pé bí a ṣe ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Almoruf náà là ń gbọ́rọ̀ lẹ́nu Ààrẹ Òǹpìtàn. Ààrẹ làwọn méjèèjì ní tòótọ́. Ẹ bóyá wọ́n fi wọ́n jà rẹ tọ́ ẹ iṣẹ́ ẹ̀ nírò pé bí a ṣe ń pa náà kan nìkan ń rú. Ààrẹ Almoruf àti Ààrẹ Òǹpìtàn yín Lájí Abbas, àwọn méjèèjì yìí, ta ni ẹ nírò yìí pé àwọn fúnra lára wọn gan ni wọ́n wà lẹ́yìn gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Ṣé ẹ rí Awíkóńkó tún ṣe àtúpalẹ̀ ọ̀rọ̀ kan níbi tí ẹ̀gbọ́n wa, ọ̀gá wa kan, èyún Àgbàlẹ̀tù TV, tó ti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú Lájí Abbas, níbi tí wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó tún ní í ṣe pẹ̀lú Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀nìrìṣà. Àní kí nǹkan wálẹ̀, síbẹ̀síbẹ̀ làwọn wọ̀nyí ni wọ́n tún sì ń rúná rẹ̀ sókè. Ààrẹ Almoruf àti Ààrẹ Òpìtàn Lájí Abbas, ẹ̀yin olólùfẹ́ wa, ta la fẹ́ wá dálẹ́bi, ta la fẹ́ sọ wípé àwọn gangan ni wọ́n ń fa yánpọnyánrin tí ń bẹ́lẹ̀ lágbolé àwọn lọ́ba lọ́ba yìí? Ẹ wò ó, ẹ lọ wo fọ́nrán fídíò yìí, kẹ́ ẹ lọ kẹ́ ẹ tún lọ gbọ́ yẹ̀bẹ̀yẹ̀bẹ̀ ọ̀rọ̀, kẹ́ ẹ lọ gbọ́ àtúpalẹ̀ ọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ má gbàgbé, ẹ bá wa subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí, ẹ bá wa like, ẹ bá wa comment. Ẹ lọ wo fọ́nrán fídíò yẹn. Olúṣọlá Olómi Ọgbọ́n ló kọ mi.
Ẹ̀mí náà tí Aláàfin bá jẹ, wọ́n ó gbé igbá ẹ̀wà wá láti Ilé Ifẹ̀. Igbá ẹ̀wà tí wọ́n gbé wá náà, igbá ata náà bàbá gbé. So ó ti yáwọn èèyàn pé dùgbẹ̀dùgbẹ̀ pilẹ̀ ń mì lókè, dùgbẹ̀dùgbẹ̀ náà ní tuntun ń mì lọ́wọ́lọ́wọ́ yìí. Kọ́lọ̀ mọ́jọ́ ọjà ni ká tètè re fúnra wa. Ó di wípé ìbínú Aláàfin lórí ọ̀rọ̀ yẹn ló fa ogun 16 years.
Mo tún kí káàbọ̀ sí àkọ́tún Gbáǹkọ́gbì. Ọ̀rọ̀ ńlá máa jáde, ẹ sì má pè mí lálàsejù. Ọ̀rọ̀ ní bámu kó mo rò wá, torí pé ẹ ń sọ̀kò sórí òrùlé ní ń béèrè pé kí ló nílé fẹ́ sọ. Ọ̀rọ̀ lórí ọ̀rẹ́ mi Òpìtàn lẹ̀ Ìbàdàn tó pe rẹ̀ láàrin Òpìtàn. Lóòótọ́ olóyè, nítorí ọba ní máa ń fìyàn joyè, ọba náà ló fi joyè. Bó bàbá wá fìyàn joyè, kò túmọ̀ sí pé ẹniyẹn ló dáa jù nínú ìlú tàbí ẹniyẹn ló mọ nǹkan ṣe nínú ìlú, ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ ẹniyẹn lọ bá rí. Tá a bá fojú inú wo dáadáa, ọ̀rẹ́ mi yìí bá jẹ́ Òpìtàn, bí kì í bá ṣe fífọwọ́sọ̀yà tí máa ń fọwọ́sọ̀yà tàbí tí máa ń wí pé láìsí òun kò tún sẹ́lòmíì mọ́ náà láàfin wá sọ fún un pé irú èèyàn pọ̀ rẹpẹtẹ o, irú Ọlọ́run ọba mi nìkan ni ò sí o. Àti pàápàá ká máa sọ̀tàn, ká máa fọ́ lálẹ̀, ó jẹ́ nǹkan tí kò fi gbogbo ara bá èmi lára mu, tàbí pé ká nígbàgbọ́ wípé àwa la gbọ́n tán tá a mọ̀ tán, kò tún sẹ́lòmíì tó tún dàbí àwa mọ́. Ọmọ ń kan èmi lára, ń sì máa ń bí mi nínú gan. Nínú àwọn ọ̀rọ̀ tí ó sọ Tí mo ní màá padà mú wá, torí pé mo sọ pé ọ̀rọ̀ pọ̀ nínú òwe láyé àtijọ́, wá níwèé kọ́bọ̀, ní ìsín ọ̀rọ̀ pọ̀ nínú ìwé 1,000 ni o. Now, ẹ̀jẹ̀ á sí láwẹ́láwẹ́, because arákùnrin pé rẹ̀ lọ́mọ Ìbàdàn, style style, ó tún pè rẹ̀ lọ́mọ Ọ̀yọ́. Bó ló ṣe ṣẹlẹ̀ tó bá jọmọ Ìbàdàn? Èmi rò wípé ẹnu ọmọ ọgbà ìyá pàdé mọ́. Yorùbá sì ní ó sàtàrí pààlà, ó sàtàrí pòóló, àkọyìn sí ìyá ẹni ọ̀gbọ́dọ̀ panilẹ́rìn. Wọ́n wá ní kò sí alágbàpọ́n kan tí yóò bu ọmọ tó bú ìyá tàbí bàbá ẹ̀ lẹ́yìn. Kọ́mọ kan ọmọ fi bàbá ẹ̀ ṣe ẹ̀yẹ́ ní ìsìn, kọ́mọ bú bàbá ẹ̀, orí báwọn rí báyìí, ìgbàkọ́ báwọn rí báyìí. Ẹnìkan wá pé àṣàdánkátà, ọmọ tó dáa ní ọ, bí èèyàn ṣe máa ń bú bàbá èèyàn ni, bí èèyàn ṣe máa ń bú èèyàn ni. Rárá o, àwọn tí ó pè lẹ́gọ̀, tí ó pè ń dèdè, tí ó pè lábí ìkọ́, tí ó pè lákọ̀ ọgbà, tí ó pè lọ́mọ burúkú, tí ó pè lọ́mọ téèyàn gbọ́dọ̀ fi tọrọ ọmọ ní ọ̀pọ̀ ńbẹ̀. Wọ́n wá jẹ́yà lẹ́nu pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀ láàrin Ọ̀yọ́ àti Ìbàdàn, bẹ́ẹ̀ bá ní kí ọ̀rẹ́ mi ò pìtàn yìí kó dúró, Ọ̀yọ́ ni ó tì lẹ́yìn. Sọ̀rọ̀ ọ̀rùn kí èèyàn ó sì kọ̀ dé ìta kó máa tọ̀ ọ́nú ilé. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí bá ń bú bá bẹ́ẹ̀, ẹ̀rí wádìí wọn dáadáa o. Bàbá yẹn gangan kọ́ ló jẹ́ ọ̀jẹ̀, bàbá yẹn kọ́ ni wọ́n dọ́gbọ́n wá gbé fún bàbá òun ni wọ́n mọ bọ́n ṣe ṣàyídáyídá ẹ̀. Sòyẹn lè má pé rẹ̀ lọ́mọ Ìbàdàn, kó jẹ́ pé Ìbàdàn wọn bí sí, kó má jẹ́ Ìbàdàn by blood. And tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé nínú àwọn ọ̀rọ̀ tá a ti sọ sẹ́yìn, ńgbà tó ń máa ń sọ wípé Ọ̀yọ́ ní Ìbàdàn, Ìbàdàn lọ̀yọ́, á jẹ́ kó yé wípé kò rí bẹ́ẹ̀, torí pé ìtẹ̀dó Ìbàdàn, Ilé Ifẹ̀ ló ti wá. Baálẹ̀ Ìbàdàn, Ifẹ̀ ni. Baálẹ̀ Mọ́yẹ̀lóyè, Ifẹ̀ ni. Àti pàápàá àwọn jagunjagun ni wọ́n dó sí Ìbàdàn. Àwọn jagunjagun wọ́n gbára wọn jọ síbẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti kọ́kọ́ fogun tú Ìbàdàn. Having said that, mo bá bí bàbá bàbá bá èèyàn síbì kan tán, bí bàbá èèyàn bẹ̀ tán, bí èèyàn síbẹ̀, ibẹ̀ nílé èèyàn o. Èmi rò pé ó yẹ kó máa defend Ìbàdàn ni, kì í ṣe pé ó yẹ kó máa tàbùkù Ìbàdàn. Ọ̀gbẹ́ni máa ń yẹpẹrẹ Ìbàdàn gbogbo ìgbà. Èmi wá wò ó pé ká ní ẹ má jẹ́ ń sọ̀rọ̀ lọ́bẹ̀, kó má dàbí ẹni pé mo fẹ́ kán bọ́ lóyè, torí tọ́ èèyàn bá joyè nínú ìlú kan tó wá ń dín agbára ìlú ọ̀hún kù, irú ẹni bẹ́ẹ̀ ò tọ́ sóyè, irú ẹni bẹ́ẹ̀ ò yẹ lóyè. Ṣùgbọ́n mọ́ bá gboyè lọ́wọ́ ẹ̀ sáwà lágbàá. Ìbàdàn gbà lọ́wọ́ Bọ́lá Ìgè ń jò ní wọ́n fi fún bàbá wa Lánrewájú Adépọ̀jù, Ààrẹ Aláṣà tilẹ̀ Ìbàdàn. Wọ́n ìbínú bọ́ Bọ́lá Ìgè lóyè, Bọ́lá Ìgè lóyè, wọ́n gbé fún bàbá wa Ọlárẹ̀wájú Adépọ̀jù of blessed memory, kọ́lọ̀ wọn dẹlẹ̀ fáwọn èèyàn rẹ̀. Pápápá, láì gbàsìkò yín, ń gbọ́ máa pílẹ̀ ọ̀rọ̀ tí ọ̀rẹ́ mi sọ, ń gbọ́ máa sọ̀rọ̀ sí i, ń nílò àmì fàágùn pàápàá. Ńgbà tí n bá wá gúnlẹ̀, ẹ̀yin gan mọ̀ wípé àwọn nǹkan wọ̀nyí tọ́ láti sọ, torí pé clarification wa a gbọ́dọ̀ make ẹ̀, torí òní kan, torí ìrántí ń bọ̀ lẹ́yìn wa ni. Pápápá, ojú yín ojú re, ojú yín ojú ayọ̀, owó lẹ́ẹ̀mọ̀ fi rí, ọmọ lẹ́ẹ̀mọ̀ fi gbẹ́jọ́. God bless you.
Wọ́n wá ń gbà, wọ́n wá ránṣẹ́ káàkiri sí Àwùjalẹ̀. Àwùjalẹ̀ ló wá sọ fún wọn pé ẹ̀yẹ Ìbàdàn ẹbí alágbára.
That is, ńgbà tí ọ̀rọ̀ Ìbàdàn ò lójú, tí tọ̀rọ̀ òun ò gún, wọ́n wá ń wọ́nà àbáyọ, wọ́n ránṣẹ́ káàkiri.
Ọmọ mèrò ṣe fẹ́ lẹ́ẹ̀ lágbára ni. Tẹ́ ẹ bá fẹ́ kí wàhálà yẹn lọlẹ̀, ẹ lọ bẹ Aláàfin. Ìbàdàn ọgbẹ Aláàfin àṣà Aláàfin. Wọ́n ti gbàgbé ẹrù tí Àrẹ̀mọ Láwàní kó wá.
Now, ẹ̀yin lè má gbọ́ nǹkan tí òun sọ débi ọ̀rọ̀ yìí. Ó jẹ́ kó ó ṣàlàyé pé lásìkò kan, Àrẹ̀mọ Láwàní láti Ọ̀yọ́, ó kó ẹ̀bùn wá fún wọn nìbàdàn láti rẹ́yìn Kúrúnmí, Ààrẹ Ọ̀nà Kakanfò Jàyè, pé ó dáa o, ẹ̀bùn rèé o, ẹ̀rì ìjẹ́lé Kúrúnmí run, torí pọ́ tàpá sáláàfin. Bóyá n tó wá ń gbìyànjú àti sọ ni pé kò yẹ káláàfin ó fún wọn lẹ́bùn tí wọ́n fi ṣiṣẹ́, tàbí torí ẹ̀bùn táláàfin fún wọn ó fi dógò tí wọ́n lọ́rùn ni, tàbí ó fi ṣe ẹ̀kẹ́ ẹ̀dẹ fún wọn. Ní tó ń gbìyànjú láti proof ńbẹ̀ nìyẹn, fẹ́ni tí ò bá gbọ́ sẹ́yìn.
Meanwhile, Aláàfin Adéyẹmí náà, tí Aláàfin bá jẹ, wọ́n ó gbé igbá ẹ̀wà wá láti Ilé Ifẹ̀. Igbá ẹ̀wà tí wọ́n ń gbé wá náà, igbá ata náà bàbá gbé. So ó ti yáwó yẹn pé dùgbẹ̀dùgbẹ̀ pilẹ̀ ń mì lókè.
Can you imagine? Ṣé ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀? Because to the best of my understanding, there must be retreat láwọn ibì kan. Ńlá fi pé mọ̀jà mọ̀sálà màkín lójú ogun. Ẹ̀ ń bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ó yẹ kó mọ bí a sọ̀rọ̀ dé. Àwọn nǹkan tá a sọ tí ó dogun, táwọn ọ̀jọ̀gbọ́n bá ń sọ̀tàn tán, wá rí i pé àwọn fẹ́ sọ gbólóhùn kan, wá ní ẹja fo bẹ̀. Wọ́n ní mo fẹ́ ẹja fo bẹ̀, ẹja fo bẹ̀. Báwọn ọ̀jọ̀gbọ́n ṣe máa ń sọ̀rọ̀ nu, torí pé gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kọ́ rántí ẹni tó máa gbọ́, ẹni tó máa gbọ́ kọ́ rántí ẹni tó máa fi pamọ́, ẹni tó máa fi pamọ́ kọ́ rántí ẹni tó máa wá. Bí gbogbo wa bá ti ń sọ̀rọ̀, àwọn èèyàn kan máa ń kọ́ ọ́ lẹ̀, àwọn èèyàn kan máa ń tọ́jú ẹ̀ pamọ́ láti fi ṣe reference. So anybody tó bá ti sọ̀rọ̀ lórí ìtàkùn ayélujára, ó fẹ́ káyé criticize òun, dandan ni ká criticize ẹ̀. Àwa kan wà tó jẹ́ wípé a máa ń túfin ìdí kókò. Kì í ṣe pé bóyá à ń wá ṣìṣe ẹnìkan káàkiri, rárá o, à wá ṣìṣe ẹnìkan kan o. Bí ó ṣe bó ṣe yẹ ká ṣe ńlá ṣe ń ṣe, àti pàápàá torí pé ọ̀rọ̀ wà láàrin àwa méjèèjì. Kí ló fi já àwa méjèèjì? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní sọ̀rọ̀ lórí Ilé-Ifẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní sọ̀rọ̀ lórí Ọ̀yọ́, ṣùgbọ́n àwọn méjèèjì ló gbé lérí jù. Òun ti mú pa, èmi ti mú pa. Òun mú pa Ọ̀yọ́, èmi mú pa Ilé-Ifẹ̀. Òun yan bàbá Aláàfin, èmi yan bàbá Ọ̀ọ̀ni. So ó ti pín sí méjì already now. Gẹ́gẹ́ bí nǹkan tó ń sọ, ó ní Aláàfin Adéyẹmí ńgbà tó jẹ, kò lábọ́yá Adéyẹmí 1, kò lábọ́yá Adéyẹmí 2, kò lábọ́yá Adéyẹmí 3, because mẹ́ta ládéyẹmí. Adéyẹmí àkọ́kọ́, bẹ́ẹ̀ bá gbọ́tàn rẹ̀ dáadáa, ẹ rí i pé àwọn èèbó, ìjọba èèbó, wọ́n lè kúrò lórí oyè, wọ́n gbà padà. Ọmọ rẹ̀ Adéníran Adéyẹmí ẹlẹ́ẹ̀kejì, ìjọba Awólọ́wọ̀ wọ́n dethrone ẹ̀. Ó kọ́kọ́ sàtìpó lẹ́kọ̀ọ́, Iléṣà ló ti wá parí àtìpó ẹ̀. Mo nígbàgbọ́ pé gbọ́yàn. So Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta ni bàbá wa tó wàjà kí wọ́n tó jẹ Aláàfin tuntun. Ó wá nígbà tádéyẹmí jẹ pé wọ́n á máa gbé igbá ìwà wá láti Ilé Ifẹ̀. Gbogbo wọn tí wọ́n ń sọ̀rọ̀ nípa igbá ìwà, ìbéèrè ti wà lọ́wọ́ mi tí mo fẹ́ béèrè lọ́wọ́ wọn tipẹ́tipẹ́. Orí Aláàfin wo nílé Ifẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní gbé igbá ìwà wá? Orí Aláàfin èwo nílé Ifẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní gbé igbá ìwà wá? Bóò ni wọ́n ṣe ń gbé dọ̀yọ́? Àwọn ṣé látòrí Àjàká ni, àbórí Ṣàngó, àbórí àwọn ọba tó tẹ̀lé wọn? Àkọ́kọ́ béèrè nù o. Ẹlẹ́ẹ̀kejì, ńgbà tí Ọ̀yọ́ kọ́kọ́ táwọn Nupe tú Ọ̀yọ́, tí wọ́n lé Onígbógi lọ sí, tán lé Onígbógi lọ sí Nupe, ńgbà tí òfin ràn ọjọba, ta ló fi jẹ́? Ta ló gbégbá ìwà lọ fún lójú ọ̀nà Ìgbòho? Egungun ojú tó ń jẹ lẹ́yìn òfin ràn, ta ń gbégbá ìwà lọ fún? Ìgbòho náà ti jẹ́. Ta ń gbégbá ìwà tiẹ̀ lọ? Ọ̀rọ̀ǹpọ̀tọ̀ níyàn, ta ló gbégbá ìwà tiẹ̀ lọ? Ajíbóyèdé, ta ló gbégbá ìwà tiẹ̀ lọ? Tẹ̀lá Bísípa, ta ń gbégbá ìwà tiẹ̀ lọ? Àwọn Aláàfin tó kù lẹ́yìn ẹ̀, ta ń gbégbá ìwà wọn lọ? Ọ̀nà wo wọ́n fi gbé lọ? So yóò wù mí tí ọ̀rẹ́ wa òpìtàn yìí tó bá lè bá wa sọ Aláàfin tí wọ́n gbégbá ìwà rẹ̀ lọ, ọba tó gbégbá ìwà ránṣẹ́ sí láti Ifẹ̀, route tán gbàgbé gbà wá lọ. Nítorí nìkan kọ́ ló sọ. Bàbá kan náà ọ̀kọlà báyìí, ọmọ Ọ̀yọ́ náà ni, tó náà máa ń kí fatafata báyìí tó bá ti rí kámẹ́rà, tó bá ti rí kinní, tí ó máa sọ̀rọ̀, tí ó máa fọwọ́ sọ̀yà, fọwọ́ tọ́lẹ̀ ẹlẹ́la, kódà nípò bá láàfin àná ṣe díẹ̀. So àwọn ìbéèrè tẹ́mi fẹ́ béèrè nu. Now, ó nílé Ifẹ̀ gbégbá wà wá ńgbà tí Aláàfin Adéyẹmí ó ṣí tí ó gbégbá ìgbà àtà ló gbé. Òun náà lọ sọ o pé gbogbo èèyàn ti mọ̀ wípé igbá ata tó gbé òdùgbẹ̀dùgbẹ̀ ń fì lókè o. Ó wá jẹ́ ó yé wa pé irú dùgbẹ̀dùgbẹ̀ tí ń fì lókè ńgbà náà ní tó ń fì lókè nísìn.
Dùgbẹ̀dùgbẹ̀ náà ní tuntun mì lọ́wọ́lọ́wọ́ yìí, kọ́lọ̀ mọ́jọ́ ọjà ni ká tètè rí fúnra wa. Ó di wípé ìbínú Aláàfin lórí ọ̀rọ̀ yẹn ló fa ogun 16 years.
Ó ní ìbínú Aláàfin ń lọ fa ogun 16 years. Ogun wo la ń pè lógun ọdún 16? Ogun Kìrìjì ni. Ìbínú Aláàfin bíi báwo, àbí ọ̀kánjúwà Aláàfin? Ìdí ni pé Aláàfin ló rán àwọn ajẹ́lẹ̀ kí wọ́n lọ sí agbègbè Èkìtì ni wọ́n rí gbàsákọ́lẹ̀ wá. Ńbẹ̀ ni wọ́n ti ní mú ìyàwó Fábùnmi Òkè Mẹ́sì tí wọ́n ṣe bọ́sẹ̀ ṣe sojú. Fábùnmi ò wá jẹ́ kí wọ́n lọ lọ́fẹ̀ẹ́, ó yanjú àwọn ajẹ́lẹ̀ tó wá. Àwọn tó rí kó yọ tó padà lọ jíṣẹ́ lọ́yọ̀ọ́ ló bí ogun Kìrìjì, torí pé Aláàfin rí gẹ́gẹ́ bí àrífín ńlọ èkó gun jọ táwọn Èkìtì fi resist. Èkìtì nìkan kọ́ ló dá resist o. Inú ń bí Àkókó sí Ọ̀yọ́, inú ń bí Jẹ̀ṣà sí Ọ̀yọ́. Àkókó join Èkìtì, Ọ̀wọ̀ join wọn, Ìjẹ̀ṣà join wọn, ni wọ́n fi pè ní Èkìtì parapọ̀. So brother, kì í ṣe ìbínú Aláàfin ló bí ogun Kìrìjì. Ṣé inú bá ń bí èèyàn kan, kò lè dédé sọ pé òun nìkan ò lè dédé kógun jáde. Ogun ọ̀hún sì gbóná janjanjan, ìgbàjọ ló lè ròyìn. Torí bẹ́ẹ̀ ni wọ́n fi ṣe bùdó ogun at last. Ogun tán jà fún dídí ọdún 16. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ìtìjú àti ìbẹ̀rù àti ìsojú àánú ló yẹ kó jẹ́ fún Ọ̀yọ́ lónìí. Bí àwọn nìkan ni wọ́n da gbogbo ilẹ̀ Yorùbá síbáṣibò, àwọn nìkan náà da gbogbo aláàmú, àwọn nìkan náà kọ́ ọmọ ìyá wọn tà lẹ́rú, àwọn nìkan náà ń jayé alábátá káàkiri, àwọn ni wọ́n gbógun sígbá, gbógun sáwò, gbógun sí kòkó bàbá, gbógun sọ́tún, gbógun sósì. Àwọn ni wọ́n hùwà jàǹdùkú náà. Ọ̀yọ́ ló kọ́kọ́ hùwà jàǹdùkú rí. So
Ló wá di pé àwọn òyìnbó ni wọ́n wá parí ìjà.
Now mo rí i pé mo ti fẹ́ máa jẹ́ kí program yìí ó pọ̀ jù, yóò dẹ̀ kúrò lórí àdéhùn mi pé ṣókítá ṣókítá mo fẹ́ kó jẹ́, and again mo fẹ́ kó jẹ́ point by point kó lè bàa nítumọ̀. Kò sí nǹkan méjì tí màá ṣe ju pé kí n fi eléyìí ń lẹ̀ báwọn. Mo tún ń padà bọ̀ o lórí àwọn nǹkan míì tí ọ̀rẹ́ mi sọ. Ká yọ ìpín lójú, ká fi hàn ojú kó lè mọ̀ pé òun ṣe nǹkan ẹ̀gbin. Àkàndọ̀rọ̀ Àwíkòǹkò, mi ò ní jàngbọ̀n, mi ò sì ní wàhálà, mi ò fẹ́ràn wàhálà o. Ṣùgbọ́n ìjà ló dé lórí dòwe, ní tó sì dé lóní àwa rí òun. Eléyìí tá a jọ wá wà ń bẹ̀ yìí náà, ẹja tu dáadáa, torí wọ́n láàlọ́ là ń pa. Gbólóhùn yẹn máa ń bí mi nù gan, ó máa ń bí mi nù gan. Tá a bá pa àlọ́, àlọ́ náà máa dùn.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá olómi ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n, ètò mú ilé kan ní.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n. Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí Ètò yóò.
Lórí ètò Olúṣọlá olómi ọgbọ́n.
Ọmọléèwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n. Ètò mú yẹlẹ́kọ̀ọ́ mi.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí. Ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kàn o. Ẹwà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ kọ́kọ́ o lórí ètò yóò.
Àbíkẹ́ Alẹ́rà kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n.